Èmi kí everybody ní tilé toko, mo kí everybody. A kú dédé ìwòyí o, a kú bójú ọjọ́ ṣe rí, ṣé àlàáfíà ni o? Elédùmarè á máa dáàbò bo gbogbo wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò pọ̀. Èmi kàn fẹ́ gba Ọba Solomon níyànjú ni lórí ọ̀rọ̀ tó sọ sí Tani Olohun, tó ní kán kìlọ̀ fún Tani Olohun nítorí ọ̀rọ̀ Olúwo ṣí orílẹ̀ kò ṣí orílẹ̀ ní Mẹ́kà. Ọba Solomon, Ọba Solomon, Ọba Solomon. Ìwé Ìṣe àwọn Apostle, Act chapter 19, Act chapter 19, yeah, I think it's Act chapter 19, verse 15, or let's take from verses 15, 16, and 17. Act 19, 15. Ó ní, "Jesus I know, Paul I know, who are you?" Ọba Solomon, who are you? Jesus I know, Paul I know, who are you? Ọba Solomon, who are you? Ta ni Ọlọ́run? Ta ni Ọlọ́run? Ta ni Ọlọ́run tó o rí yẹn? Ìyá àlù ní Ta ni Ọlọ́run. Àwọn èèyàn mọ Ta ni Ọlọ́run. Wọ́n mọ position ẹ̀. Wọ́n mọ nǹkan tó stand lé lórí. Wọ́n mọ̀ wípé bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́, bí a ṣe ní fi ẹ̀sìn jẹ́, bí a ṣe ní jẹ́ kán fi ẹ̀sìn bà ogún ìní wa nílẹ̀ Yorùbá jẹ́, òun ni Tani Olohun òun ló ń jà fún. Kìdẹ̀ kìí ṣòun nìkan, gbogbo wa la mọ̀. Àmọ́ Tani Olohun, ìyá àlù ní Tani Olohun. Ọba Solomon, ìyá àlù ní Tani Olohun. Ó gbọ́ bọ́n ṣe ń kọrin yẹn ni. Wọ́n ní ṣàwòrò nílùú, ìlú gidi, ìlú tí ò ní ṣàwòrò kì í ṣe ìlú gidi. Ṣàwòrò nílùú, ìlú gidi. Ìlú Tani Olohun ó ní ṣàwòrò, ìlú gidi. Kìrìsìtẹ́nì lèmi, oníṣẹ̀ṣe ní Tani Olohun. Ọba Solomon, who are you? Who are you? Torí ìwọ ló dà pé o gbọ́n tán lójú, ìwọ ló gbọ́n tán ló mọ̀ tán. Ẹ ti kó àwọn èèyàn, á ti mọ̀ pé ẹ ti kó àwọn èèyàn ní gan sẹ́yìn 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 sẹ́yìn, tán ti subscribe, tán ti ṣogbẹ̀, tán ti follow yín nígbà tójú ò tí ì là. Ṣùgbọ́n nísìnyí bèbí ti ṣẹ́jú. Ẹ má máa gbé nonsense yẹn wá mọ́ torí pé ẹ̀ ń wá followers lórí internet. Ìgbà tí Ọba Solomon máa, ta ló mọ òkòló Ọba Solomon ní Ọ̀yọ́? Ìgbà tó máa Esabod, ìyá Aláṣàbí, òun ló jẹ́ kó mọ Ọba Solomon. Nígbà tí Ọba Solomon dé tó ń ta sí ìyá Aláṣàbí, gbogbo ìgbà tó kọ́ ń sọ̀rọ̀ pé kinní kan wọn ọba àgbáyé, gbogbo ẹ̀wọ̀n tí mọ̀ ń gbà ẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tó ta tóun àti ìyá Aláṣàbí jọ ń takora wọn, ọlá ìyá Aláṣàbí nígbà yẹn ló fi ní followers. A mọ̀ pé àwọn méjì àti Aláṣàbí àtọba Solomon o, wọ́n máa ń ṣe bíi kinní gbà míì, bí skánsán, I'm sorry to say it. Ìgbà míì wọ́n á sọ̀rọ̀ tó mú làákàyè wá, bẹ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà máa ń ṣe bíi wèrè. A rí bí Ọba Solomon ṣe dá sí ọ̀rọ̀ Muideen Àgbàlá Gabriel. A rí àwọn hanky-panky, bẹ̀tẹ̀ á dákẹ́. Ọwọ́ làgbà máa ń yá, àgbà kan kì í yánu. Àwọn èèyàn wà lórí íńtánẹ́ẹ̀tì tán ní làákàyè, tán mọ àgbékalẹ̀ ètò, tán ní ọ̀rínkìnní ọ̀rínkìnní èdè lẹ́nu, èdè Yorùbá pọ̀npọ̀n yan Yorùbá lẹ́nu, tí wọ́n ní fìkan pé méjì. Àwọn professor wà lórí íńtánẹ́ẹ̀tì tán ń wò yín, wòlíì wà, oníṣẹ̀ṣe wà, oríṣiríṣi èèyàn ló wà, governor ń wò yín, àwọn ọlọ́pọlọ pípé ń wò yín, gbogbo nǹkan tẹ́ ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì. Tẹ́ ẹ̀ bá rẹ́ni fún yín lésì, kì í ṣe pé èsì ò sí, àmójúkúrò ló pọ̀ jù. A rí bí Ọba Solomon ṣe dá ẹjọ́ ọ̀rọ̀ Muideen Àgbàlá Gabriel àti Pastor Amusan Àgbàlá Gabriel. A rí àwọn hanky-panky bẹ́ẹ̀ lọ wájú lọ ẹ̀yìn. Tó bá fẹ́ jẹ́ ọ̀ṣàkálá, jẹ́ ọ̀ṣàkálá. Tó bá fẹ́ jẹ́ òṣokolo, jẹ́ òṣokolo. Èwo ni ọ̀ṣàkálá ṣokolo? Ẹ́ bá a lù bámúbámú, àásẹ̀gbẹ̀ ẹ̀fà. Bá a lù ú bámúbámú, àásẹ̀gbẹ̀ ẹ̀fà. Ẹjá lù bámúbámú, ká lù kùtùkùtù, ká lù bòbò, bó bá lè ya kó ya, òjò péré kókò kó lè ya kó ya, ká sòótọ́. Ọba Solomon, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn ọ tiẹ̀ ti ń pọ̀ jù. Kí ni Tani Olohun ṣe fún ẹ? Kí ni Tani Olohun ṣe fún ẹ? Lórí bó ṣe dá sí ọ̀rọ̀ Olúwo tó ṣe ṣí orí sílẹ̀, wo gbogbo àwọn èèyàn tó ń condemn ẹ, gbogbo àwọn èèyàn tó ń bẹ ẹ sọ̀rọ̀, gbogbo show tó ṣe, wo báwọn èèyàn ṣe ń fún ẹ lépè. Ṣé kò yẹ kó fura? Ẹ ti mú àwọn kan nígàn nígbà yẹn láyé ìgbà tó bèbí ò ti ṣẹ́jú bẹ́ẹ̀, bèbí ti ṣẹ́jú nísìn, bèbí ti ṣẹ́jú mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á, àṣejù yín ti pọ̀ jù. Ẹ kẹ́nìkan má wá sórí íńtánẹ̀tì wọn máa sọ̀rọ̀ dandan. Aṣáàrí bó ṣe dá sí ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel. Muyideen tó yẹ kán báwí, kán nà bí wèrè, tó yẹ kán báwí, àrí bó ṣe dá sí, àrí bó ṣe dá sí, ẹ àrí bó ṣe dá sí, kó tó di pé Ọlọ́run wá ń tú àṣírí Muyideen tó ń béèrè 5 million, tó ń ṣe gbogbo ẹ̀, tó pé òun máa fi, tó ń béèrè pé 5 million lòún fẹ́ gbà, tó ń bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀. Gbogbo ẹ̀ là ń follow. We are all netizens, netizens, netizens. Ìlú òyìnbó bíbá ẹ̀, wifi wà. Tó bá lo wifi, wà ra data free, iná wà, gbogbo ẹ̀ wà, kò kọ̀ sáyè ni. Àti pé àmójúkúrò ló pọ̀ jù ní gbogbo ẹ̀. Gbogbo ọ̀rọ̀ kan nìyàn ń dá sí. Ọba Solomon, tí ẹ ti pọ̀ jù. Kí ni Tani Olohun ṣe fún ẹ? Muyideen tó ọ̀rọ̀ Muyideen ṣó ti yanjú ẹ̀? Àwọn àáfàá tí wàá gbé Muyideen nísìn, ẹ̀ rí yanjú. Ṣe ni wọ́n fẹ́ fi dájà ìjà ẹ̀sìn sílẹ̀? Ẹ̀ rí yanjú. Ẹ ọ̀rọ̀ dáradára dáradára, ọ̀rọ̀ Muyideen náà fà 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 tẹ́bí ń pa àwọn èèyàn, tíyà ń jẹ àwọn èèyàn, ata wọn, tòmátò wọn, epo wọn, ọ̀nà wọn, èèyàn gan pàápàá wọn, iná wọn, kò sómi, kò sí gbogbo ẹ̀ ní Nàìjíríà. A mọ̀ pé gbogbo àgbáyé ló ní challenges tí wọ́n bẹ̀, tí Nàìjíríà yóò lé kẹ̀ǹkà, ó lé kẹ̀ǹkà. Ẹ̀ rí yẹn sọ, ẹ̀ ṣe program lórí yẹn, kẹ́ ẹ pé àwọn ìjọba ṣàkíyèsí pé ìlú ń bàjẹ́ lọ, àwọn èèyàn ń jìyà, kọ́lẹ́rà wà ń ta, kọ́lẹ́rà ń pa àwọn èèyàn, àwọn tí ò tí ì róúnjẹ jẹ tẹ́lẹ̀ tébi ń pa wọ́n, ìmíì tún dákun. Ẹ rí yẹn sọ, ẹ ṣe program lórí yẹn, ẹ ṣe educative programs. Ẹ àfi program bíi wèrè. Tẹ́ bá fẹ́ ṣàwàdà, ẹ ṣàwàdà. Tẹ́ bá fẹ́ ṣe comedy, ẹ ṣe comedy, ká mọ bí tẹ́ ń lọ. Tẹ́ bá tiẹ̀ ṣe comedy, ẹ jẹ́ kó máa nítumọ̀. Ẹ ọ̀rọ̀ Muyideen lẹ dá lẹ yanjú, tẹ́ rí yanjú, ẹ tún ti fẹ́ dá fraka mi sílẹ̀. Kí ni Tani Olohun ṣe fún ẹ, Ọba Solomon? Kí ni Tani Olohun ṣe fún ẹ? Gbogbo ìgbà tó jáde tó ń condemn Àgbàlá Gabriel torí pé kìíní ṣe bá Àgbàlá Gabriel á sọ pé ó ṣe mistake ní gbogbo alágbà. Ókè o, ó ṣe mistake, ó nà, ó dà á ti gbọ́, wọ́n dẹ̀ bá wí, ó dẹ̀ jáde, ó dẹ̀ apologize. Lẹ́yìn ìgbà yẹn ló tún bẹ̀ ní Ọba Solomon tún bẹ̀ sí sanran dandan. Ọba náà nìyẹn o, ọba bíi Olúwo ẹ irú kankan o, èèyàn bíi àwọn oníràhún he, birds of the same feather flock together. Ẹ Ọba Solomon, Ọba Solomon, èmi ò mọ̀ ẹ́ o, mi dẹ̀ fẹ́ mọ̀ ẹ́. Ta ni Ọlọ́run tó fẹ́ kọlù yẹn? Ó máa kó bẹ́ẹ̀. Wògbà tí Ta ni Ọlọ́run ní problem tí wọ́n gbé lọ sí, tán kidnap ẹ̀ láwọn alákatakítí Ìlọrin, tán kidnap Ta ni Ọlọ́run. Wo àwọn tó dìde tó jà fún Ta ni Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ wọn èmi mọ̀. Mo lè dárúkọ èèyàn méjì tó jẹ́ èèyàn ẹni méjì mẹ́ta tán jẹ́ blogger, tán jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tó yẹ pé ńgbà tán dá sọ̀rọ̀ Tani Olohun, tán defend Tani Olohun, tán sọ òótọ́ òótọ́ ọ̀rọ̀. Ẹni tó jẹ́ mùsùlùmí dẹ̀ ni o. Kí n tiẹ̀ dárúkọ ẹ̀, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí. Àwọn ìlànà ọlọ́mọlúàbí, kì í ṣe ìjọ ọmọlúàbí tẹ̀ ń ṣe rán dandan tó lórí bá máa tá bá ti máa mọ ẹni tó máa tá bá ti mọ àwọn followers tó dáa, olórí la ti máa mọ̀. Bí mo ṣe ń wọ Ọba Solomon, ó jẹ́ ìkan nínú àwọn adarí ìjọ ọmọlúàbí. Ṣé ọmọlúàbí wà lára nǹkan tó Ọba Solomon ṣe? Ṣé ọmọlúàbí wà lára nǹkan tó Lúwo ṣe? Ta ni Ọlọ́run ló wá correct ẹ̀? Ọba Solomon tó náà ní ìjọ ọmọlúàbí, Kò fi ìwà ọmọlúwàbí hàn, torí ó ń support ìwà tó ń kàbùkù ọmọlúwàbí, tó ń kàbùkù ilẹ̀ Yorùbá, tó ń bà á lórúkọ jẹ́. Ìwà tí Olúwo wù ní Mẹ́kà yẹn, ìwà burúkú gbáà ni. Nítorí ẹ̀sìn, nítorí ẹ̀sìn, nítorí ẹ̀sìn. Inú ẹ̀sìn àti ìran, èwo ló ga jù? Ṣọ́lọ́run ló dá ẹ̀sìn? Ṣé ńgbà tọ́lọ́run dá Adam, ó sọ pé, àbí tó dá Adam àti Éfà, ó ní Islam ní kẹ́ máa ṣe o, àbó ní Christianity ní kẹ́ máa ṣe? Ṣọ́lọ́run ló dá ẹ̀sìn? Ṣọ́lọ́run ló dá ẹ̀sìn? Nǹkan kan tí Ọlọ́run dá, òun ni ìfẹ́. Ìfẹ́ ni Ọlọ́run dá. Ìfẹ́ ni àkójá òfin. Tó o bá ti nífẹ̀ẹ́, kó máa lọ káàkiri, kó máa lọ sí Mecca, kó máa lọ Jerusalem, kó máa ṣe kinní, tó o bá ti nífẹ̀ẹ́, o ò mọ Ọlọ́run. Ọba Solomon, kí ni problem ẹ? Ṣé nǹkan tí Olúwo ṣe, Abdulrasheed, ṣé èyí tó ṣe ní Mecca yẹn, ṣó bójú mu nílẹ̀ Yorùbá? Are we made in Saudi Arabia or Africa? Ṣé n tí Olúwo ṣe ṣó dáa? Ìwọ, ìwà ọmọlúàbí, ìwọ gẹ́gẹ́ Ọba Solomon, ìwọ gẹ́gẹ́ bí ìjọ ìkànnì àwọn adarí, tó bá tẹ̀ kí ṣe pé ìwọ gan la darí wọn pátápátá, àbò olùdásílẹ̀ mi mọ̀ bẹ́ẹ̀, mo rí ẹ gẹ́gẹ́ bí ìkan nínú àwọn adarí ìjọ ọmọlúàbí tó gbé kalẹ̀, tẹ máa ń sọ, tẹ máa ń ṣe. Ṣé orúkọ Lárúbáwá ni ìwà ọmọlúàbí, àbórúkọ àwọn Hebrew, àbórúkọ òyìnbó, àbí French? Ṣèbórúkọ Yorùbá ni ọmọlúàbí ènìyàn? Ìwọ tó ní ìjọ ọmọlúàbí ènìyàn, ṣé ọmọlúàbí wà nínú nǹkan tí Olúwo ṣe ní Mẹ́kà yẹn, Ọba Solomon, tó fi ń condemn Tani Ọlọ́run, tó fi ní kán wọ̀n ẹ̀? Kí ni Tani Ọlọ́run ṣe fún ẹ? Kí ni Tani Ọlọ́run ṣe fún ẹ? Ìyá ìlú ni Tani Ọlọ́run. Ìyá ìlú, ìyá ìlú ó ní Tani Ọlọ́run. Kí ló dé tó fi jẹ́ ìyá ìlú? Ó ní ṣàwòrò. Ọba Solomon ò ní ṣàwòrò náà. Ìlú ní ẹ ò ní ṣàwòrò, ò ṣe ìyá ìlú, ó ṣe ìyá ìlú. Kò ó dà pé àwòdì ẹ ti ń kọlu gí, ó ti ń kọlọ̀pẹ̀, ó wá fẹ́ kọlu òrùlé kó ba lè gbóhùn onílé. Mo gbẹ́kẹ̀lé Ọlọ́run, èmi ò lóògùn, omi ò ní nǹkan kan o. Ọlọ́run nìkan mo gbẹ́kẹ̀lé. Òun ló ti ń ṣọ́ mi bọ̀ láti kékeré, òun náà ló sì máa máa ṣọ́ mi lọ títí láì. Ó dà pé tó bá ti ń bẹ̀rù àwọn èèyàn jù, tó ti ń respect àwọn èèyàn jù, yàmàyàmà rédèrèdè náà máa ṣe. Ó yẹ kán bá Ọba Solomon wí. Kí ni Tani Ọlọ́run ṣe fún ẹ? Tí Muideen àtàgbàlá Gabriel tó dá sí yàmàyàmà yàmàyàmà, ọ̀rọ̀ yẹn ló sì wà ń bẹ̀ báyẹn. Ẹ́ tẹ̀ ń fagùn, tẹ̀ ń fagùn, tẹ̀ ń fún Muideen lókùn kó máa jáde síta máa sọ rábaràba against Àgbàlá Gabriel, tẹ̀ fẹ́ sọ ọ́ di ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ́ ńgbà tó wà ní kékeré, tó ti yẹ kẹ́ pa ẹ̀ka ìrókò ní kékeré kó má bàa dàgbà kó má gbẹbọ, ẹ̀ ṣe. Ìgbà tí Muideen jáde síta tó yẹ kán bá Muideen wí, èmi ń sọ pé ó yẹ kán bá Muideen wí, ẹ̀ gbọ́ngbà yẹn. The second day tí kinní yẹn ṣẹlẹ̀, mo jáde síta. Was it the second day or the third day tí mo ní ó yẹ kán bá Muideen wí, tí mo ṣàlàyé pé Muideen ní spirit of lying tongue? Ẹ̀yin sọ pé ó nà Muideen, ó nà Muideen. Ṣé ìyẹn la fẹ́ jẹ? Ẹ ti bá wí, ó ti apologize. Ẹ tún máa fàágùn fàágùn, kẹ́ ẹ ṣáà jáyàn bọ́ ní tiyín, kẹ́ ẹ ṣáà dojúkọ yàn. Ẹ rí yanjú, ẹ rọrọ Muideen yọjú. Àwọn àfáà tó wà lọ́dọ̀ wọn gan, àwọn gan sì máa kábàámọ̀, wọn ò tí ì rí yanjú. Ìlú ò da, ebi ń pààyàn, ẹ rí yanjú. Àwọn Fúlàní gba ilẹ̀ Yorùbá tán, ẹ rí ẹ sọ̀rọ̀ lórí Ọba Solomon, ẹ lè máa sọ̀rọ̀ lórí, ò lè máa sọ̀rọ̀ lórí yẹn. Wọ́n ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, ò lè máa sọ̀rọ̀ lórí yẹn. Ọ̀rọ̀ Tani Ọlọ́run ló wá fẹ́ máa mú hànú báyẹn. Nígbà tí Tani Ọlọ́run tó ní crisis tán gbé lọ, èmi lè sọ èèyàn méjì, èèyàn mẹ́ta tó yẹ pé ọ̀rọ̀ Tani Ọlọ́run náà fi gòkè, táwọn èèyàn tún fi mọ̀ ọ́ gan, tí program wọn, ẹ̀mí inú wọn ti mọ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀, wọ́n tún á mọ̀ ọ́ sí. Irú ààrẹ Laji Abbas, gbogbo ẹnu mo lè fi sọ, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, ńgbà tó condemn àwọn mùsùlùmí alákatakítí, àwọn aláfa katakítí yẹn, bọ́n ṣe ń ṣe náà dáadáa pé ẹ lọ gbé Tani Ọlọ́run, ṣé bọ́n ṣe ń gbéyàn nìyẹn, tó condemn ẹ̀ nígbà yẹn ní subscription Tani ààrẹ Laji Abbas ló bẹ̀ sí lọ sókè fa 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 fa.
Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀. Ẹ èmi gangan fúnra mi, ọ̀rọ̀ Tani Olohun tí mo dá, tí mo ṣe báyìí, tí mo post sí AAC, African National Congress platform tí Ọmọyẹlé Sowore ń ṣe alákòóso ẹ̀ kíní, tí admin ní approve ẹ̀ báyìí, tó approve fídíò yẹn, fídíò yẹn fúrúrú ló fò lọ lórí Facebook. Ẹ ṣe bọ́rọ̀ Tani Olohun lèmi náà dá sí, táwọn èèyàn fi wò mí gan gbà yẹn nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ bloggers ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí. Bẹ́ẹ̀ náà ni Àgbàlá Gabriel. Ẹ wo ọmọ Yáyá Gàmbàrí yẹn, ẹ wá dúró like táwọn èèyàn fún gbogbo mistake tó ti ṣe tẹ́lẹ̀, àwọn èèyàn dẹ̀ gbàgbé ẹ̀ torí ó dá sí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen wisely. Ọmọ kékeré nìyẹn. Nígbà tó ọmọ kékeré bá ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n lórí íńtánẹ́ẹ̀tì, báwo wá ni tẹ̀yìn àgbààgbà ṣe jẹ́? Irú ìwọ Ọba Solomon, ó ṣáàjú Yáyá Gàmbàrí lọ. Wo bí Yáyá Gàmbàrí ṣe ń ṣe program ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn èèyàn rẹ̀ kọ̀ọ̀kan bẹ̀. Ọmọ kékeré ẹ́ mi ìdẹ̀mọ̀ bóyá òun dẹ̀ tún believe nínú ìwà ọmọ ìjọ ọmọlúàbí àbí kò jẹ́ ọmọlúàbí o, bóyá Yorùbá ni o àbí Fúlàní o, bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ ọlọ́pọlọ. Ẹ wo báwọn ṣe ń like ẹ̀, bọ́n ṣe ń like Yáyá Gàmbàrí, despite pé gbogbo àṣìṣe tó ti ṣe sẹ́yìn. Ẹni tó ṣe nǹkan tó dùn yàn lónìí, ó tún lè ṣe nǹkan tó máa dùn mọ́yàn nú lọ́la náà. Ẹ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Tani Olohun ṣe rí. Ìgbà tí Tani Olohun ní crisis táwọn èèyàn dá sí, gbogbo àwọn bloggers tó dá sí, subscription wọn increase, viewer wọn increase, àwọn tó ń view wọn increase, viewers wọn increase. Irú èèyàn báyẹn kò ṣeé dojúkọ. Ìwọ wá ní kán kìlọ̀ fún. Tí irin bá kan irin, nǹkan máa tẹ̀. Tágbò méjì bá momi ní koto, tọkùnrin bá tà tó bá tà tẹ tó bá tàtọ̀rìn, tóbìnrin bá tàtọ̀rìn, ẹnìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ó mọ Tani Olohun tó ń bá fa ni. Ìyá ìlú ní ta, ìyá ìlú ní Tani Olohun náà. Ó ní ṣàwòrò, ó ní ṣàwòrò. Ó mọ Tani Olohun. Ìbàdàn, ọmọ Ìbàdàn máa ní Ìbàdàn mèsì ọgọ, Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn ló fẹ́ lọ ta sí Ọba Solomon, wàá jẹ, wàá jẹ tán. Ìbàdàn ní Tani Olohun. Tó bá ń respect, á dákẹ́. Bẹ́ẹ̀ tó bá gbé sàárẹ̀ kọjá mọ́ṣáláṣí, á fún ẹ lóhùn. Ìbàdàn máa ní Tani Olohun. Ó fẹ́ lọ máa fi Ìbàdàn fi, ó fẹ́ lọ máa bá Ìbàdàn sọ̀rọ̀, mo lọ máa ta okùn gbà, wàá jẹyún ẹ̀ ń ṣu. Ká tiẹ̀ gbé yẹn tì ná, ká gbé yẹn tì, ká sọ̀rọ̀ tó wà logical. Ṣé n tí Tani Olohun sọ ṣó wrong? Kristẹni lèmi, Muslim, oníṣẹ̀ṣe ni Tani Olohun, former Muslim, but ẹ wo nǹkan tí Tani Olohun sọ, ṣó make sense àbí ò make sense? This guy is right. At least mo lè score ní 90%. Tọmọ bá dẹ̀ gba 90%, ṣé kò ti pass? Ṣé èèyàn lè score Ọba Solomon, program tí Ọba Solomon ń ṣe lórí internet nísìn, ṣé èèyàn lè score Ọba Solomon kó fún ní 20%? Ló wá jáde pé òun fẹ́ máa takò Tani Olohun. Ṣé n tí Olúwo ṣe ṣó dáa nílẹ̀ Yorùbá? Ara ẹ̀yin tẹ̀ ń jẹ́ káwọn òyìnbó máa mú wa lẹ́rú, kán máa fojú wa gbolẹ̀ ńlú òyìnbó rè torí ẹ̀sìn. Ṣé ẹ̀sìn ló ń gbéyàn wọ ìjọba ọ̀run? Ní tó wá dùn mí náà ni pé Ọba Solomon yìí tó ní kán kìlọ̀ fún Tani Olohun yìí, ó ní ìjọ òun ìjọ ọmọlúàbí ni. Ǹjẹ́ ìwà ọmọlúàbí farahàn nínú nǹkan tí Olúwo ṣe ní Mẹ́kà tó fẹ́ máa fi style style defend ẹ̀? Ọba Solomon dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ̀ mi fẹ́ kí kíní ju 20 minutes lọ. Ẹ jọ̀ọ́, ìsìn kọ́ ló yẹ kí gbogbo wa ká máa bára wa jà, àwọn ọmọ Yorùbá. Ẹ Fúlàní ti fẹ́ pa wá tán. Ẹ n tí olóyè Sunday Igboho pariwo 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 náà ní bẹ́ẹ̀ tó ṣe gbógun tì náà nìyẹn. Àwa Yorùbá, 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 yó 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 bí iná alẹ́ àbí báwọn náà ṣe ń sọ Yorùbá rúrúrúrúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe, bàbá ni bàbá ń ṣe, bàbá ń ṣe, bàbá ni wá. Ṣùgbọ́n ìwà wa yẹn ni ò tí jẹ́ ká mú ká tí dépò bàbá pátápátápátá, ká tí assume ẹ̀ finally. Ẹ jẹ́ àṣírí wa lọ́kàn. Ihun tó Olúwo ṣe ò dáa.
Ó sọ̀rọ̀, Tani Olohun dẹ̀ sọ̀rọ̀ sí. Mi rò pé ó ṣépè fún ẹ, kò bú ẹ, kò nórí ẹ yí. Oníkan máa wọ̀nà ẹ, ẹ tún ti fẹ́ bẹ̀rẹ̀ nǹkan míì. Bí ṣe ń bẹ̀rẹ̀ náà nìyí. Ọba Solomon, my advice for you is that just stop it. Just stop it. Continue with your program. Do educative program. Fantastic program. And thank God you have the wisdom. You have the material. You have the capacities. You have the engineers. You have everything that it takes to be online and making money. So why are you going through the negative path? Eh? Ah. Ọba Solomon, dẹ́dẹ́ mìíràn o. Ṣàwòrò, ṣàwòrò nílùú, ìlú gidi. Ìlú tí ò ní ṣàwòrò, ìyẹn iṣẹ́ ìlú gidi. Ó yá, ṣàwòrò nílùú, ìlú gidi. Ṣàwòrò nílùú, ìlú gidi. Ìyá ìlú, ìyá ìlú ní Tani Olohun fílẹ̀. Ìyá ìlú ní Tani Olohun fílẹ̀, ó ní ṣàwòrò. Tani Olohun ní ṣàwòrò, ìlú ẹ̀ ní ṣàwòrò. Tó bá ń dún, ó ń dún létí aráyé pẹ̀lú rhythm, pẹ̀lú gbogbo ẹ̀, ó dẹ̀ make sense. Kì í ṣèlú nìkan gangan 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 gangan. A tún fi ṣàwòrò sí tán iṣẹ́ mọ̀. So ìyá ìlú ní Tani Olohun, má takò ọmọ ọlọ́mọ, fílẹ̀. Ọba Solomon, fílẹ̀. Ní tó sọ ó right, fílẹ̀. Ire o.